So ìgbà tí mo ti ń lọ fún rehearsal yẹn, ìgbà yẹn gangan ló ti fẹ́ máa sú mi, because ojoojúmọ́ ni mò ń béèrè owó ńlé. A máa lọ fún rehearsal àdé, a máa lọ location one scene, two scene, wọn ò torí ẹ̀ mọ̀ wá ládùúgbò. Àṣà ń tì í, mo sìn ọ̀gá, gbogbo ọ̀nà mo fi sìn ọ̀gá.
Àwọn tó pọ̀ ẹni sí location wọn ò fún yín lóúnjẹ ni.
Ní ibo? Ṣọ́ọ̀ṣì ẹ̀wọ̀n pàwọ́ wà ní location. Ìgbà míì tíṣẹ́ bá ti tán, tí a ti parí location, làwọn ọ̀gá mi máa ní, "Ah, ẹ̀yin ò tí yà ó yà wá bá mi create sí nǹkan." A máa rá àwọn ọmọ yẹn tán rìn kọjá, kẹ́ ẹ kí wọn, kẹ́ ẹ ṣe sáàkì, a máa ṣe sáàkì kọjá. Tó bá jọ ní kó wá Jones, ìwọ la máa rí níwájú. Tó bá ní kó wá tí wọ́n máa ní ẹ lọ pàdé Gbénró wá.
Ètò ńlá ti dé, ètò bàbá ètò, Oyinmomo. Ètò ńlá ti dé, ètò bàbá ètò sẹ́, Oyinmomo. Ẹ pè é kí n gbọ́ná. Oyinmomo, Oyinmomo, Oyinmomo o, Oyinmomo. Ẹ pè é kí n túbọ̀. Oyinmomo, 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 Oyinmomo.
Ẹ káàbọ̀ padà sí orí ètò Oyinmomo. Ní ètò náà ní Oyinmomo láti àgbàlá AK Media Concept, níbi tí a ti ń dábí ẹdun, tí a ti ń rọ̀ bí òwe. Adéọmọ Kazeem ní orúkọ tèmi o. Gbajúgbajà òṣèré tíátà náà ni àmútọ̀yìn wá lára àwọn omidan tí ó yé kébù dáadáa ni. Tí wọ́n sọ pé ó yé kébù, ó fàìn dáadáa ló ń jẹ́ bẹ́ẹ̀. Oyin Adé, ẹ mọ̀ káàbọ̀.
Ẹ kú lé o.
Ojú ìmọ̀ wá yìn.
Ẹ ṣeun gan ni.
Àdùpẹ́, ẹwà náà ní bàjẹ́.
Àmín.
Fáwọn tí wọ́n á máa kọ́ rí nígbà àkọ́kọ́, orúkọ yín lẹ́kùnrẹ́rẹ́.
Oyin Adé Adégbénró ni orúkọ mi.
Oyin Adé Adégbénró. Ọmọ alẹ́ jẹ́ o, orúkọ Adé ni o.
Ká wá máa trace ẹ̀ lọ́nà.
Tàbá ní ká tọ̀ ọ́.
Ká tọ̀ ẹ̀ Ṣe ẹ wo, a gbọ́dọ̀ máa jọba lé wa.
Ká wá. Nílùú wo?
Ìkìrun ni mí, Ìkìrun Àgùnbẹ́
Onílẹ̀ obì, Oníkìrun Ẹ̀gbámọ́gbé, Àgùnbẹ́ onílẹ̀ obì. Ṣe mọ́ ń lọ léṣá?
Àmọ́ ń gbìyànjú.
But Kwara ni àwọn òbí ń gbé.
Story pọ̀ bí yẹn.
Ó pọ̀ ń bẹ́ẹ̀.
Yeah, because òṣìṣẹ́ ìjọba ni Màmá mi.
ni wọ́n.
Àyà àti bàbá àti màmá. So ibi tíṣẹ́ ti ń gbé wọn káàkiri ni màmá ti wò pé káwọn tẹ̀dó sí Kwara nígbà yẹn.
Nílọrin?
Bẹ́ẹ̀.
Àbí ń bó bẹ̀?
Ìlọrin. Àmọ́ báyìí báyìí, àwọn náà, Èkó ní gbogbo wa jọ wà báyìí.
Ẹ̀yin lẹ padà mọ́ wá sí Èkó ni?
Bẹ́ẹ̀ ni.
Tó dàpọ̀ ilẹ̀ kọ́kọ́ wá sí Èkó ńgbà náà lọ.
Bẹ́ẹ̀ ni.
À kí ìyá àti bàbá tó faramọ́ kí ọmọ ọmọ ṣe tíátà, pápá ọmọ tó kù lábẹ́ wọn ní Kwara wá sí Èkó, tó lépa ọrọ̀ ajé wá. Bó ló ṣe rọrùn gbà ẹ sákùn lé ní àbáwọn ní òkè mọ́ ọ lọ ayọ̀ǹdẹ́?
Ah, kò rọrùn o, kò rọrùn. Ó dẹ̀ wà lára nǹkan tí mo ṣe máa ń sọ fún àwọn ẹgbẹ́ mi nísìn pé gbogbo nǹkan tọ́mọ wa bá fẹ́ ṣe, ẹ jẹ́ ká máa support ẹ̀.
Ká kún lọ́wọ́.
Bẹ́ẹ̀ ni. Ó máa ń jẹ́ kó yá.
Ká dúró tì í.
Ó máa ń jẹ́ kó yá fún ọmọ láti débi tó ń lọ, torí pé ọ̀pọ̀lọpọ̀ ìgbà tẹ́ bá ní kó má ṣe, á padà ṣe é. Gbogbo ìgbà tẹ́ dẹ̀ fi ní má ṣe má ṣe yẹn, bí ìgbà tẹ́ fi ń fa owó aago sẹ́yìn.
Tẹ́yìn bínú sí i.
Bẹ́ẹ̀ ni.
Torí ó ṣe kọ́lọ́run náà máa bínú.
Ìgbà tí mo kọ́kọ́ ní iṣẹ́ tí mo yàn láàyò rẹ̀, ah, ìyá mi ni mo bá gbé tààrà. Bàbá mi ò sí ní, wọn ò gbé ní ìlú yìí pẹ̀lú wa. So
Àwọn ò sí Nàìjíríà?
Rárá. So màmá mi, ah, wọ́n jẹ́ èèyàn tó yẹ pé wọ́n fẹ́ èmi ni. Ok, ìgbà yẹn náà kì í ṣe èmi nìkan mo wà lọ́wọ́, àwa méjì làwa lọ́wọ́, àmọ́ obìnrin làwa méjèèjì. Èmi ni mò ń tọ́ yín, nǹkan tẹ́ bá dà, àwọn ẹbí bàbá yín máa bí mí lójú. Nígbà yẹn, nǹkan táwọn èèyàn máa ń sọ ni pé ẹni tó bá ń ṣe tíátà kò ń lọ́kọ, kò ń ṣe gbá, kò ń ṣàwò. So kò jẹ́ kán fara mọ́ tààrà.
Ò fọwọ́ sí.
Ó ní iṣẹ́ táwọn fẹ́ kí n ṣe.
Iṣẹ́ wo?
Nọ́ọ̀sì làwọn fẹ́ kí n ṣe.
Tí gúnyàn lábẹ́rẹ́.
Nọ́ọ̀sì làwọn fẹ́, bọ́ èmi àti nursery school gan, ibi tó máa ti ń ṣe drama, tó ti ń ṣe, ibi tẹ́ ti máa bá mi nìyẹn.
Tó bá ti ń lù.
Ibi tó máa ti ń jó, ibi tẹ́ ti máa bá mi nìyẹn. Èmi fúnra mi ti mọ nǹkan tèmi fẹ́ ṣe.
Láti kékeré ọjọ́ ayé wa ni.
Láti kékeré ni mo ti mọ̀. Máa ti bọ́ síwájú mirror, máa ti máa act tèmi. Tí n bá wo fíìmù tán, máa lọ tún ṣe. Kò sí bí Ìrètí ṣe good tó, kò good lójú mi kékeré.
Ìrètí.
Mo lè ṣe jù bẹ́ẹ̀ lọ.
Adébímpé Adékọ́lá gbà rí.
Mo lè ṣe jù bẹ́ẹ̀ lọ.
Wọ́n lè ṣe jù bẹ́ẹ̀ lọ. Ẹnu ẹ̀ ni mo wà, èmi mọ̀ pé
Kò rọrùn bẹ́ẹ̀ náà.
Kò rọrùn bẹ́ẹ̀. So wọn ò sọ, wọn ò faramọ́ kí n ṣe iṣẹ́ yìí ní àtibẹ̀rẹ̀. Mo bọ́ ṣe faramọ́, èmi ń gbìyànjú lábẹ́. In fact, at a point, mo sá kúrò nílé, mo sá kúrò ńlọrin, mo sá wá sékòó.
Lọ́dọ̀ ta ni?
Ọ̀dọ̀ ọ̀rẹ́ wọn, ìyẹn ọ̀rẹ́ ìyá mi. Ẹni yẹn ti di olóògbé.
Wọ́n lè gbà yín wọlé.
Ah, ìyẹn wò pé, ìyẹn pé màmá mi gbà, ó ní, "Ah, ọmọ yìí lòun fẹ́ ṣe nǹkan." Ó ní kó máa ṣe. Ó ní èmi gbà sọ́dọ̀ torí wípé tí mi ò bá gbà, ó tún lè sá lọ bòmí, kó máa lọ jẹ́ ọ̀dọ̀ àwọn tí ò yẹ kó sá sí ló máa sá sí.
Wọ́n kú làákàyè.
Ìyẹn wá jẹ́ ò ṣe fún láyè náà tí ẹ jẹ́ kó gbìyànjú nǹkan tó fẹ́ ṣe náà, torí tó bá kúrò lọ́mọ, tó bá padà sílé, ó tún lè tún sá o.
Àlẹ́ mọ̀ bí tí ó sá lọ o.
Àmọ́ bí ó máa sá lọ jẹ́ òun náà, tó bá débẹ̀, tó bá rí bó ṣe rí, ojú àjà á sá, á kúrò ńbẹ̀.
Ó tiẹ̀ lọ wò ná.
Jẹ́ kó try.
Kẹ́ tó wá sápò ní ẹ̀, bọ́lẹ̀ ti kẹ́kọ̀ọ́ yín dé ńgbà náà, bọ́lẹ̀ ti fi kọ́ sí, ṣé ẹ ti parí?
Ṣé rí, ní ìgbà yẹn, gbogbo akitì màmá mi ń gbà yẹn, tí màmá mi ní pé kí n lọ nursing school. So ìyẹn la ṣe ń drag, máa lọ nursing school, máa sá kúrò.
Lọ́fà àbí nílọrin bẹ́ẹ̀?
Mo lọ, wọ́n gba fọ́ọ̀mù fún mi nursing school lọrin, ijó mo lọ ń jó ní school. Wọ́n tún ní ẹ̀ẹ́n torí pé wà ń Kwara tó ti, wọ́n tún sọ mí sí Ṣakí Baptist School of Nursing, private.
Ògún ọ̀rọ̀ kin àgbẹ̀dẹ ọ̀rọ̀ bàbá.
Wọ́n tún jù mí, wọ́n sọ mí nù sí Ṣakí, tó yẹ pé èmi gan tí máa jáde mo fẹ́ lọ ilé, màá tún wò pé Ṣakí sí Ìlọrin. Ah, èmi ò lọ ilé, ẹjẹ́ ń jókòó. Àmọ́ ń bẹ̀ náà nǹkan, ijó mo lọ ń jó, drama mo lọ ń ṣe. Tí n bá kọ́ àwọn picture.
Ṣé náà ṣáwọn ní drama nínú ìlú ní àbí nínú school?
Nínú school, a máa ń ṣe nurses week, ṣe gbà tó bá lecturer mi kan, tá bá ti dé class, tó bá béèrè question, tí n bá fọwọ́ rẹ̀ ẹ̀ bẹ́ẹ̀, tó bá jọ ní kó wá Johnson, ìwọ la máa rí níwájú. Tó bá ní kó wá tí wọ́n máa ní ẹ lọ pàdé Gbénró wá, ó di kó wá sọ ibi tẹ́gungun dé, ibi tá a ṣe ò mẹ́gungun ẹ̀yìn ọrùn. So gbogbo àyẹn náà, ọkàn mi ò sí ní gbogbo nǹkan tó ń ṣe. Gbogbo nǹkan tó bá ń kọ́ mi ní school, èmi kàn ń mọ̀ nítorí pé mò ń wò pé tí má padà act, tó bá ń sọ pé ẹ bóyá kí n wá ṣe doctor, wọ́n wá ń sọ nǹkan kan tí ò yẹ kó rí bẹ́ẹ̀, màá lè ní rárá o, school tèmi lọ, mo mọ̀ ọ́. Kíní yẹn gan ó ń ṣiṣẹ́ fún mi nísìn. Àwọn colleagues mi kọ̀ọ̀kan tó mọ̀ pé mo lọ nursing school, wọ́n máa ní, "Ha, Oyin," tí má ti ń bá wọn wá ni ẹ fílẹ̀, Oyin mọ̀ nǹkan tó ń sọ o, nọ́ọ̀sì ni ẹ fílẹ̀ o. So gbogbo àyẹn, nǹkan tèmi bẹ́ẹ̀ mi ṣe báwọn ṣe ń ṣe tiwọn, èmi náà ń lé tèmi náà. Mo náà rẹ̀ kan tájọ mọ̀ nípa ẹ̀. So gbogbo àtẹ̀mí wà ń Ṣakí, àjọ ń sọ̀rọ̀, máa ní ó yá, mo ti bẹ́ẹ̀ rí lágbájá, ó ní a máa pe Sodiq, ẹ Sodiq ẹ tó bá ti dé, ṣùgbọ́n ń bọ̀ lé next week, a máa lọ rí Sodiq, Sodiq máa bẹ́ẹ̀ gbá Bẹ́ẹ̀ ni.
Sodiq Adébáyọ̀.
So but kí n tó bá Sodiq sọ̀rọ̀ náà, ó náà wọn kọ̀ọ̀kan tí mo ti bá sọ̀rọ̀. Àwọn kan ní ẹ wọ́n ń ṣe tíátà ní Kwara náà. Mo ní ọ̀ wọ́n ń ṣe ń Kwara, ṣùgbọ́n èmi ò dúró ń Kwara, Èkó.
Ọ̀dọ̀ àwọn Dan Kazeem.
Èkó lè Èkó, Èkó, Èkó. Mo ti ní ìtàn Dan Kazeem dọ́gba ẹ̀gbọ́n mi sọ wọn pé mo fẹ́ act. Mo ìgbà kan mo bẹ̀rẹ̀ sí ní ṣe radio station kan, mo lọ ṣe training ní Radio Nigeria ní branch ti Kwara. Mo meet àwọn, mo ní access láti bá wọn sọ̀rọ̀. Mo máa ń ṣe kinní fún wọn, engineer fún wọn, tó bá ń present program tiwọn, èmi ni mo máa bọ̀. Mi ò bá wọn sọ, àwùjọ máa ń ṣàwàdà, mi ì bá wọn sẹ́ni, torí èmi mọ̀ pé èmi ò dúró ń bí. Èkó lèmi lọ.
Èkó ni mò ń lọ.
Èkó ni.
Èkó nílé ọbẹ̀.
Bẹ́ẹ̀ ni, so.
Àǹtí wa, ká tó tẹ̀síwájú nípa ti nọ́ọ̀sì yẹn, ṣé ẹ tiẹ̀ padà wá kà á gba sàtífíkẹ́ẹ̀tì?
Èmi á kà gbàsàtì tí n bá fi gbà á, ìyá mi custom ni ìyá mi. Kò síbi tí mò ń lọ. Kí ló ń jẹ́ acting? Ta ló bí wúbọ̀ monkey? Bóyá àti hospital ṣá ni màá ti máa sá lọ location.
So at a time ẹ padà fílẹ̀.
Mo sá lọ. Ìgbà yẹn ni mo sá lọ sẹ́kọ̀ọ́.
But mummy ò mọ̀ nílọrin nípa ọmọ tí àtàpọ̀ sẹ́kọ̀ọ́?
Wọn ò mọ̀. Wọ́n pè wọ́n, wọ́n pè wọ́n, wọ́n náà mọ ẹ ti kúrò níbí o. Èmi ni ha, ọmọ yìí ò ní bẹ̀rù mi mọ́, ṣé nítorí pé mo ti torí ìtọ́tọ́tọ́ àwà, mo bẹ̀rù ìyá mi gan. Mọ́mísí mi ò lè sọ pé lọ́tọ̀ kí ní tó gbọ̀n mi.
Bí ò tiẹ̀ gbọ̀n yín, ẹ̀ tọ́.
Wọn bí mi, máa tọ̀. Mọ́mísí mi máa nà mí, máa sunkún dán, máa sun ẹkún yẹn tí màmá á dẹ̀ gbóúnjẹ síwájú mi. Ò bí mi dá kí n má jẹ. Á ní sọfẹ́ lọ máa wó oúnjẹ wọn ń ta ni, jókòó kó máa jẹ. Tí máa ń bẹ wí, kì í ṣe bí kó má jẹun. Ṣọmọ tó ń sunkún á máa jẹun? Máa jẹ́ wọn bí mi. Ìyá mi ò lè mi ń ṣe báyìí fún mi. Mo ṣe sọ fún wọn ní ìjẹta, ṣé ìjẹta ni àbáná àná, mo sọ fún wọn, mo ń sọ ọ̀rọ̀ kan fún wọn, wá ní àpébọ̀ ṣe rántí pé ńgbà yẹn mi ò mọ rárá sọ bẹ́ẹ̀ ni, màá nìkan ni mo máa ń sọ.
So ó nọ́dọ̀ ọ̀rẹ́ wọn kan tí máa ti lọ ń ṣe meet time gbà yẹn ni. So táwọn yẹn bá ti dé, wọ́n máa ní, "À, Oyin, ṣó ti jẹun látàárọ̀ dalẹ́? Ṣó ti jẹun?" Máa ní, no, ṣó ti jẹun kọ́, èbé bí o pa ẹ́? Màá ní bẹ́ẹ̀ ni mà, torí bẹ́ẹ̀ ni nìkan ni mo máa ń sọ.
Bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ ni màá ní tílẹ̀ máa fi ṣú, bẹ́ẹ̀ ni màá ní mo máa ń sọ, ebi dẹ̀ ń pa mí. So torí wípé irú ẹ̀rù tí ìyá mi ti fi sí wa, kì í ṣàwọn nìkan ló máa ń, àwọn ẹ̀gbọ́n agbọ́n ló máa ń nà jù ó bò bá ṣe máa ń rí bẹ́ẹ̀ máa ń nà wọ́n, wọn ò bí àwàdà ká sọ rárá mà.
So ẹ sì láwọn ẹ̀gbọ́n náà míì wájú?
Ẹ mo ní ẹ̀gbọ́n, mo náwọn ẹ̀gbọ́n tí ìyá mi kó mọ́ wa.
Àwọn ìyá ọmọ àbúrò tó.
Ẹ̀hẹ́n, ọmọ ìlú, ọmọ tó mọ̀ rí, ìyá mi máa ń kọ́ ọmọ débi pọ́ ọmọ ọba ìlú gan bá wa gbé, ìlú tí ń ṣe ìlú wa tó ń kọ̀ lọ seven bẹ́ẹ̀. So èrò máa ń pọ̀ lọ́dọ̀ wa, gbogbo wọn ló bẹ̀rù ìyá mi. Táwọn dẹ̀ sì bẹ̀rù ìyá mi, ta lè mi ọmọ ìyá mi tí ò mọ̀ pé ọmọ mi lélẹ́yìí, mi ò lè nà.
Everybody ni.
Wọn kò, ìyá mi ò dẹ̀ kí n ṣe wọn bá mi na ọmọ mi ẹ̀ nà ni o. Tẹ bá fẹ́ jọmọ sí mi, wọ́n máa bá yín jà. Kí ló tó ṣe bá wíńgbà tó rí ń ta nà, tó bá rí tó bá ṣe nǹkan tí ò dáa, tó bá sì lè na ọmọ mi, má bá mi ṣe mọ́. So ẹ̀rù yẹn, mi ò lè sọ rárá fún wọn. Tí n bá fi lè parí ẹ̀, à máa ṣe nọ́ọ̀sì o. Ah, the single, ó máa ń le fún mi láti sọ rárá fún wọn.
Fẹ́lòmíì ńkọ́?
Fẹ́lòmíì náà, ó máa ń nira fún mi. Àmọ́ mo ti ń kọ́ iṣẹ́ tí mo padà yàn, ó jẹ́ kí n padà rí kọ́.
Ṣe tíátà.
Ah, ó kọ́ mi lẹ́kọ̀ọ́.
Nígbà tí a wá dẹ́kọ̀, kí ló ṣẹlẹ̀ lẹ́kọ̀ọ́?
Ẹ ṣé. Ìgbà tí mo dẹ́kọ̀ọ́, mo ti mọ Sodiq.
Adébáyọ̀, àbúrò Fẹ́mi Adébáyọ̀.
Bẹ́ẹ̀ ni. Mo ní, "Sodiq, báwo mo fẹ́ ṣe?" Mo lọ mí tẹ, ó sì wà, ó ṣẹ̀ṣẹ̀ ṣe tán ní Uni Ìlọrin gbà yẹn. Sodiq wa ní òkè ẹ máa gba fọ́ọ̀mù lọ́dọ̀ daddy àwọn ni. Mo ní màá gbà. Ó ní kí n wá sí, mo fún un lówó lójú mi bẹ́ẹ̀, ó send ẹ̀ sí Èkó lọ́dọ̀, ó send ẹ̀ sí Afaridwan, editor ni wọ́n lé ní, àwọn ni manager gbà yẹn. So ó send ẹ̀ sí wọn, ó dẹ̀ fún mi ní nọ́mbà wọn, ní kí n lọ bá wọn lẹ́kọ̀ọ́. Mo wá sékòó, èmi lóyin adé tán send owó yẹn. Ah, ó yá, fill form. Mo rí secretary wọn yẹn, ní mo gba nọ́mbà ẹ̀ pé mi ì lè máa pa àwọn ọ̀gá, ìwọ màá lè máa pè wọ́. Ìgbà wo ni ká wá fún rehearsal? Aṣáṣe yẹn fún bíi
Lọ́dọ̀ Adébáyọ̀ Sàlámì.
Bẹ́ẹ̀ni.
Ọ̀gá Bello.
Time yẹn, bóyá wọ́n ṣẹ̀ṣẹ̀ ń palẹ̀ mọ́, bóyá fẹ́ máa gbọ́ ọmọọṣẹ́ ni, bóyá àwọn set kan ti lọ, wọ́n fẹ́ gbà mí ni. Mo ṣáà máa pàrà láti lọ ní wá sí Èkó, máa wá.
Láti lọ àbí láti Ṣakí?
Wọ́n ti lọ, wọ́n ti padà, ìyá ti padà gbà tí mo ti sáà ń Ṣakí ń gbà yẹn, wọ́n ti lẹ́yìn táwọn gbà ni mo ẹ̀ṣẹ̀ gbà fọ́ọ̀mù. Mo make sure pé mi ò take step kankan. Mo kàn ń gbìyànjú àti mọ àwọn èèyàn pé tó bá ti gbà, á lè rọrùn fún mi. Mi ì lè sọ rárá fún ìyá mi. Tí ò bá padà gbà náà, mi ì ní padà ṣe náà. Ó lè jẹ́ nígbà tí n bá délé ọkọ máa tó ṣe, torí nǹkan táwọn náà sọ nìyẹn pé tó bá ti lọ́kọ, nǹkan tó bá ti wọ̀n ẹni kí wàá tọkọ ẹ lọ fi ra yín dá lára. So mo kàn ń try láti mọ àwọn èèyàn pé òkè tó bá ti di pé wọ́n gbà o, Fún mi.
Kí ló wá mú ọ gbà? Ìṣẹ̀lẹ̀ wo ló ṣẹlẹ̀ Tó wà
Ọ̀rẹ́ wọn yẹn ló pè wọ́n. Ọ̀rọ̀ tọ́rẹ̀ wọn yẹn bá wọn sọ, ó ní jẹ́ kó lọ gbìyànjú ẹ̀, tójú tiẹ̀ náà bá dẹ̀ jà, ṣèbá dẹ̀ máa bọ̀ nílé.
Ọ̀tọ̀ ọ̀rẹ́ yẹn ò sí wọn lè ní.
Ó ti dòlú.
Bọ̀ màmá yẹn, ǹjẹ́ tí ẹ padà stardom tí ó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ àìṣó ṣojú màmá yẹn, ọ̀rẹ́ wọn yẹn, ṣó tiẹ̀ rí?
Wọ́n rí inú ẹ̀, wọ́n máa ń pè mí, wọ́n máa ní à mo fi, in fact, ìgbà tí first film mi jáde, ó ní à gbogbo bí wọ́n ti ń ta ni mo ti rà tán o, ni mò ń pín kiri fáwọn èèyàn pọ̀, ọmọ mi ní o, ọmọ mi ní o. Mo ní ẹ̀ sọ fún wọn pé ẹ̀yin ni. Ó ní àwọ̀ gbogbo yẹn ti dìtàn, àti dúpẹ́ bó ṣàjà sáyọ.
Màmá yẹn, wow. Èèyàn dáadáa ni.
Èèyàn dáadáa ni wọn, best friend wọn ni, childhood friend wọn.
Tọ́jọ́ ṣe kékeré.
Tọ́jọ́ ṣe kékeré, wọ́n jọ dàgbà ní. So òun mo ṣe wò pé ọ̀dọ̀ ẹni tí mo lè.
Nígbà tí a dẹ́kun gbà yẹn, ọ̀dọ̀ ìyá yẹn náà lẹ́ ń gbé tẹ́ fi ń lọ ṣe rìhásà o?
Ẹ wọn àti ẹ̀ ṣe rìhásà rárá rárá, mo kàn máa ń wà ní tí n bá ti wá, tí n bá ti lọ sọ́fíìsì, wọn máa ní àwọn wọ́n tún máa pè wá ní kí n ṣe máa lọ. Mo ṣe yẹn fún bẹ́yà bíi 6 months, màá kàn tún wá, màá tún ní, wọ́n máa ní àwọn oníṣọ́ ti pè, má ní wọn ò pè mí.
Kò dẹ̀ sú yín?
Kò sú mi, àmọ́ ó tún fẹ́ sú mi. But secretary wọn tí mo wá gba nọ́mbà ẹ̀ gbà yẹn, mo wá pè yẹn wá ní ẹ òun lè help mi, pé òun ní ọ̀kan tóun lè introduce mi sí, pé nìyẹn náà máa produce, pé obìnrin ni, pé so òun máa fún mi ní káàdì ẹni òun ti sọ fẹ́ nìyẹn already pé òun fẹ́ introduce èèyàn sí.
Ta ni?
Yéwándé Adékọ̀yà. Ọmọ Ẹlẹ́mọ̀ṣọ́. So mo wá gba nọ́mbà Yéwándé Adékọ̀yà. Gbà tí mo wá pè é, wá ní à pé òun ò really ṣe Yorùbá lẹ́nu for now, pé series àbí nǹkan kan lòun ṣe, pé òun náà òun náà Ní 2007.
Ọlọ́dún wo?
2007, yeah, 2007. But òun ó wá ní òun ní ọ̀kan tóun lè introduce mi sí, pé nìyẹn máa ń ṣiṣẹ́ dáadáa, ó dẹ̀ ń ṣe Yorùbá. Ìgbà tó bá send number nìyẹn, ló bá tún di Sodiq.
Ẹ wo ìyá custom, kò yé mi mọ́, ó dà pé acting ò pè ní ẹ̀mí.
Ẹ padà lọ bá màmá yín, èmi náà wí.
Wọ́n ní ẹ ìwọ náà ló máa mọ nǹkan tó fẹ́ ṣe lọ. Mo ní òkè, tó bá yẹ pé yẹn, ẹ má worry, acting ṣì ní sùúrù náà. Mo wá gba fọ́ọ̀mù, mo lọ sí Ọ̀fà Poly ńgbà yẹn. Mo lọ ṣe mass communication because mo feel pé mass communication náà ó fẹ́ gbẹ. Ìgbà tí mo wà ní Ọ̀fà yẹn, mo wá rí i pé àwọn ará Ọ̀fà náà máa ń ṣe gbá ló gbàgbà dúgbà dùgbà, wọ́n máa ń jó mi. Ṣé mi ní lọ́jọ́ àwọn ará àbí pé kí n tiẹ̀ má fi yẹn ibi tí mo ti ń rò, mo rí call for audition nínú school. Mo ṣáà lọ fún audition yẹn, mo pass, èmi mo pass jù, wọ́n fún mi ní lead. Bọ̀bọ́ yẹn wá ní, "Ah, Ọ̀fà ń bìbà yìí, association wà o, o kàn lè act láì join ẹgbẹ́."
Bí bá Darapọ̀ mẹ́gbẹ́.
Ìgbà yẹn ANTP ni. Ìbá ní èmi fẹ́ act, tó bá jẹ́ gbé ni, èló ní kí n san, kò ní òun ṣe problem. Mo ṣáà join ẹgbẹ́, I shoot film yẹn, kò jáde dọ̀la. But gbogbo ìgbà tí mo fi join wọn, máa lọ fún rehearsal, ijó ló máa ń jójú, wọn á kó wọn lọ radio station lọ́jọ́, èmi ò lè ṣe yẹn, àmọ́ màmá wá rehearsal. Ìgbà tí mo ti wá fẹ́ ṣe tán school, wọ́n wá pè mí, ní kí n wá ṣe freedom. Ní, "Ah, ẹ dákun, tí mo bá ṣe freedom, ṣé tí n bá fẹ́ máa ṣiṣẹ́ ibi náà ní màá padà wá?" Mo ní, "Ẹ má worry, mò ń bọ̀." Mo wá wá sÉkòó, mo wá lọ, mo wá gbà tí mo wá sÉkòó, kí n tó wá sÉkòó, ó ní èèyàn kan ní Ọ̀fà yẹn, àjọ tó bá fẹ́ lọ location, á pè mí, oyin ṣé o máa lọ, òun fẹ́ lọ, òun mọ àwọn èèyàn lọ́yọ̀ọ́, Ọ̀yọ́ lòun ti kọ́ṣẹ́. Ìgbà yẹn ló kọ́kọ́ wá bàbá ní láti Ọ̀fà lọ sọ́yọ́, tí mo dẹ̀ ti ní accident kọjá, kò tí ì ju ọdún 3 lọ. Báwo mo fẹ́ ṣe? Ìjọ kan mo kàn zero mind, mo ní jẹ́ ká jọ lọ. Ní 2008 bá ṣe jọ lọ location yẹn, Yemọja, big project ni. Ibẹ̀ ni mo ti wá Sodiq wà náà, àwọn PM. Ó tún rí mi, ó tún ní, ìwọ ọmọ yóò tún débi. Mo ní ìgbà tí tó dẹ̀ ṣe, ó ní things ni pé wọn ò tí ì bẹ̀rẹ̀ ni, ó máa pè é. Mo ní mo ti gbọ́. Mo ṣáà meet a lot of people ní location yẹn. Mo meet máa nǹkan pè wọ́n ní Bọ̀dá Ṣèyí Adéoyè, àwọn náà ti dolóògbé lẹ́nu. Bọ̀dá Ṣèyí yẹn ṣáà like mo ní àmọ́ wọrí oyin, tá bá ti níṣẹ́ lọ́yọ̀ọ́, mo máa pè é. Mo padà sí school, bọ́yẹ̀ pè mí níjọ́ kan náà nìyẹn. Wọ́n pè mí àti bọ̀bọ́ yẹn pé àwọn fẹ́ ṣiṣẹ́ kan, kí n wá. Bá ṣe lọ ní ibẹ̀ láti meet Adékọ́lá Tìjàní. Adékọ́lá Tìjàní jẹ́ ọmọọṣẹ́ títí wọn bọ̀, òun ti wà lẹ́kọ̀ọ́, Ọlọ́run ti gbà fún. Mo ṣáà gba nọ́mbà
Tìjàní.
So ìgbà tí mo ti bẹ̀rẹ̀ sí ń ṣiṣẹ́ lẹ́kọ̀ọ́, ìjọ́ kan kàn pè mí ní, "Oyin, ó kí n wá sẹ́kọ̀ọ́." Mo ní mo ti wà lẹ́kọ̀ọ́ bí mo ti ń ṣiṣẹ́. Wọn ní ẹ̀ẹ́n àbó máa jọ.
Ẹ ti parí ní Ọ̀fà Poly ńgbà yẹn, iṣẹ́ ìlànà ṣe lẹ́kọ̀ọ́?
Kò papọ̀ mọ́ nǹkan tí mo kọ́ gbà yẹn. Mo ń ṣiṣẹ́ pẹ̀lú GTB as contract ni nígbà yẹn.
Ní báǹkì?
Bẹ́ẹ̀ ni. So
Níbo lẹ́ ń gbé ńgbà náà? Sọ́dọ̀ ìyá yẹn náà ni àbí bòmíì?
ọ̀dọ̀ wọn kọ́, ọ̀dọ̀ ẹ̀gbọ́n ìyá mi ní Ìlàsà ni mo wá ń gbé ńgbà yẹn. So mo ṣáà pè wọ́n, wọ́n pè mí, mo wá ní à pé mò ń ṣiṣẹ́ o, pé wọ́n ní ẹ ṣó fẹ́ join group, máa bọ̀ wá join group, àwọn fẹ́ bẹ̀rẹ̀ group. Mo ní à, iṣẹ́ tí mò ń ṣe kò ní fàyè gbà, Monday to Friday ni mo fi lọ bí ṣé ní àwọn máa ń ṣe rehearsal on Sunday. Mo ì join àwọn nìyẹn.
Ẹ àti àwọn káàkiri àgbáńlá ayé, ẹni tí agbára náà ni Oyin Adé Adégbénró, bẹ́ẹ̀ kọ́ ni?
Bẹ́ẹ̀ ni.
Ẹ máa gbádùn wọn dáadáa o, ó yà mọ̀ ń gbọ́ yín.
So mo join Adékọ́lá Tìjàní nìyẹn, máa wá lọ rehearsal on Sundays, mi ì nílè lọ láàrin ọ̀sẹ̀. Tó bá lọ location, tó bá bọ́ sí weekend, máa lọ bá wọn location. Tó bá yọ one scene, two scene, à bá wọn ṣe. Bí ó dẹ̀ yọ, à tún padà sílé. Bàbá ṣe dẹrù wa la ṣe máa dé padà. So láàrin ìgbà yẹn, ó ti ń dùn mọ́ mi débi pé ìgbà míì iṣẹ́ mo lè, wọ́n lè ní a máa níṣẹ́ lọ́yọ̀ọ́, màá ní à, ó dẹ̀ wù mí lọ, kí ni mo fẹ́ ṣe? Màá wá pe ọ̀gá mi níbi iṣẹ́, màá ní à, ó láwọn certificate kan tó yẹ kí n gbà ní school, ó láwọn kinní kan.
Mo fẹ́ lọ gbà á.
Màá ṣáà yí. Ọ̀gá mi dẹ̀ like mi gan.
Ọkùnrin àbóbìnrin?
Obìnrin. Ó like mi gan. Ah, woman yẹn, wọ́n jẹ́ kí iṣẹ́ yẹn kó rọ̀ mí lọ́rùn gan.
Yorùbá sì ni àbí?
Yorùbá ni wọ́n. Wọ́n like mi gan. Ọmọ ọ̀gá gan ló máa ń pè mí.
Ní GTB?
Bẹ́ẹ̀ ni.
Ṣùgbọ́n staff lòún tiẹ̀.
Ah ah, ọ̀gá gangan ni. Ọ̀gá gangan ni. Ó like mi débi pé nínú gbogbo branch, èmi ló máa rán lọlé lọ bá ṣe, ó máa ní kí driver gbé mi lọ school ọmọ gbogbo. Ó like mi gan. So wọ́n máa yà ní how many days, máa ní iye báyìí, ní kíkó. Èmi á kọ́ mo mọ́ weekend, so màá lè lo bóyá bí 5 days àbí 4 days àfi lọ location yẹn.
Àtọ́yà mo rí pé kinní yẹn ó ti ń wọ̀ mí lára.
Àwọn Location ṣẹlẹ̀ ń feature yín, àbẹ̀ kan lọ ẹ̀kọ́ lọ ń mọ́wọ́ lé rọ́bẹ̀ náà ni?
Èyí tó bá máa rí wa feature yìí ní ìbá ijó la máa jó kọjá wájú kámẹ́rà. A dẹ̀ máa di ẹrù lọ, a máa dáwó mọ́tò tó máa gbé wa lọ, a máa dáwó hòtẹ́ẹ̀ tá a máa sùn, a máa fowó jẹun. Ìgbà míì báyìí máa padà pélé, ìyá mi ló máa padà send owó tí máa fi padà sílé láti location.
Àwọn tó pọ̀ yẹn lọ sí location wọn ò fún yín lóúnjẹ ni?
Ní ibo? Ah, ṣọ́ọ̀ṣì ẹ̀wọ̀n pàwọ́ wà ní location. Ìgbà míì tíṣẹ́ bá ti tán, tí a ti parí location, làwọn ọ̀gá mi máa ní, "Ah, ẹ̀yin ò tí yà ó yà wá bá mi create sí nǹkan." A máa rá àwọn ọmọ yẹn tán rìn kọjá, kẹ́ ẹ kí wọn, kẹ́ ẹ ṣe sáàkì, a máa ṣe sáàkì kọjá.
Ṣọ́ọ̀dà máa padà lọ sínú fíìmù àbí kò ní àbí yẹn?
Wọ́n máa lò ó, wọ́n máa wá bí bá wa fi sí bí ó tẹ̀ pé òun wá lè máa padà jáde inú ẹ̀. Àṣà máa kọjá, àdẹ́pọ̀ wọn lé ẹ ti wo fíìmù lágbègbè.
Kò dẹ̀ sú yín?
Kò tí ì sú mi gbà yẹn. Ó sì ń dùn mọ́ mi pé, ah, mo ṣáà mọ àwọn èèyàn. Nǹkan tèmi ń ṣe ń gbà yẹn ni pé gbogbo location ti máa ń lọ, máa make sure pé bó ṣe èèyàn kan àbí èèyàn méjì mo mọ̀, ó wà ní kọ́nà mi, pé torí ọjọ́ iwájú àbí tí má pàdé wọn, wọn á ní, "Ah, ọmọ wa náà lọmọ yìí." Nǹkan kan tèmi máa ń ṣe tí má lọ.
Ẹ̀yin fi yẹn fi èèyàn mímọ̀ sọ̀rọ̀.
Ẹ ti gbà á. So ìgbà tó yá, kíní yẹn ti wá ń wọ̀ mí lára, mo ti ń gbàyè jù, mi wá fẹ́ kó bọ́ sísọ lẹ́nu ọ̀gá mi yẹn, wọ́n tún wá fẹ́ gbé kúrò ní branch yẹn. Kan pé jẹ́ kí n máa lọ. Mo wá fi iṣẹ́ yẹn lẹ̀, mo wá lọ, mo wá kó wá sí, mo wá kó kúrò lọ́dọ̀ àwọn ẹ̀gbọ́n mọ́mísì mi yẹn. Mọ́mísì mi fún mi lówó, mo gba ilé ní Kòròdú, mo gba ìrún, màá wá máa lọ rehearsal, torí rehearsal gan ni mo fi ṣe excuse pé kí n lè máa lọ rehearsal dáadáa. So màá máa gba ilé yẹn lọ rehearsal.
Àti wá Jẹ àti mú kọ́ pàdé.
Ọwọ́ ìyá ló wà.
Wọ́n dẹ̀ ń fù tẹ̀ wọ́n sán.
Wọ́n ṣe tí wọ́n fọ́lọ́run. So bẹ́ẹ̀ mo ti wá ń lọ rehearsal.
Kò sáré pé mo ti ní o má ṣe o, ìwọ ló fẹ́ ṣe tipátipá o.
Nǹkan kan nípa ìyá mi, tó bá ti support ọmọ pé ókè, ó dáa, lọ ṣe nǹkan yẹn, wọ́n máa ń dúró tì tán.
Wọ́n ti dúró tán nìyẹn.
Wọ́n máa ń dúró tì, wọ́n máa dúró tì mí tán. Àfi tó bá ṣe ń sọ pé má ṣe, má ṣe bọ̀, yọ́ tó bá ti lè gbà pé lọ ṣe, ó dáa, lọ ṣe, ó dáa, lọ ṣe yẹn, máa rò pé àwọn gan lọ ní kí n ṣe láti ilẹ̀ ni. Wọ́n máa dúró tán.
Wọ́n ṣe máa gbárùkù tì yín.
Bẹ́ẹ̀ ni. So ìgbà tí mo ti ń lọ fún rehearsal yẹn, ìgbà yẹn gangan ló ti fẹ́ máa sú mi, because ojoojúmọ́ ni mò ń béèrè owó ńlé. A máa lọ fún rehearsal àdé, a máa lọ location one scene, two scene, wọn ò torí ẹ̀ mọ̀ wá ládùúgbò. Aṣáà ń tì í, mo sìn ọ̀gá, gbogbo ọ̀nà mo fi sìn ọ̀gá. Gbogbo, in fact, ìgbà tó yá mo padà di production Ọkùnrin.
Ọ̀gá ọkùnrin àbọ̀gá obìnrin?
Ìgbà tó yá mo padà di production accountant. Mo máa gbé ìwé dání location, máa yára gbogbo èèyàn máa hàtì báyìí, ìwé máa kó máyà kiri. Oyin lọ fún lágbájá ní 10,000, máa ti kọ́lẹ̀. Gbogbo ayé ti máa sùn, máa sì máa ṣàkáǹtì lóru. Báwo mo ṣe náwó?
Ní Adébáyọ̀ Tìjàní.
Adékọ́lá Tìjàní.
Adékọ́lá Tìjàní.
Kamilu Kọ̀ǹpó.
Kamilu Kọ̀ǹpó ni Adébáyọ̀ Tìjàní.
Bẹ́ẹ̀ni. So Kamilu Kọ̀ǹpó àti Sanyẹ̀rì, àwọn lọ́jọ́ chain wà pọ̀ ńgbà yẹn.
Àwọn náà wà ń bẹ̀, ẹjọ́ ń ṣe náà ni.
Bẹ́ẹ̀ni. So mo ṣáà ń yí mọ́ ní gbogbo ìgbà yẹn, but along the line, Lálá máa ń wá sí rehearsal wa gbà yẹn. Muyideen Ọládàpọ̀ Lálá, wọ́n máa ń wá train, àwọn tí wà lórí èyí gbà yẹn. So tó bá dé láti school, àwọn knowledge táwọn bá ní, wọ́n á tún fún wa. So ìgbà yẹn làwọn ti notice pé àwọn yín ìwọ brilliant, like this girl is special. Àwọn bíi méjì kan wọ́n ti fojú dá wa láàyè. So ìgbà yẹn wọ́n wá shoot film kan, wọ́n sọ ní rehearsal, àwọn èèyàn wọ́n wò pé Lálá ló ń ṣiṣẹ́, Lálá burú o, oníkálukú ń sọ tiẹ̀. Mo ní Ee, òòṣà.
Tó burú lóòótọ́ ni? Ó burú.
Èèyàn kan tẹ̀lé fẹjọ́ mi sùn ní industry nísìn báyìí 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 báyìí, lẹ́yìn Làlá àti ọ̀wẹ̀ ọ̀wẹ̀dẹ̀kẹ̀rẹ̀ abúmi amẹ́lùkù Adémọ́lá.
Àbí?
Bọ̀tẹ́ bá fi ẹjọ́ mi sùn Làlá, tí Làlá bá fi lè pè mí pé Oyin, wọ́n fẹjọ́ ẹ̀ sùn mí báyìí, a máa gbọ̀n ní máa ní mo ti kú. Kò ní nà mí bọ́. Ìgbà yẹn ó máa ń nà wá ńgbà yẹn o. Kì í ṣe pé nínà bíi kó mo ti ṣẹ̀rí. Wọ́n béèrè question lọ́wọ́ ọmọ kan, ọmọ yẹn ò wá mọ̀. Mo dẹ̀ wọ́n kọ́ ọmọ yẹn mọ̀ bọ̀, kò English tó fi béèrè kò yé.
Kò yé.
Wọ́n sọ fún pé kíní yìí ó sọ lánàá mọ́. Wọ́n wá rò pé mò ń kọ́. Wọ́n fẹnu mi gbògiri ń jọ yẹn. Èmi tí mo ti ń ṣiṣẹ́ owó, tí mo ti ń pawó, kí ló kan Làlá? So gbogbo àwọn fíẹ̀ yẹn, àwọn yẹn náà wọn ò lè lọ. Mo ní èmi máa lọ. Girl kan náà join mi, Déọlá, ó ní jẹ́ ká jọ lọ. A dẹ̀ lọ location yẹn. Láti location, Làlá sí ẹ̀hẹ́ ọmọ mi lẹ́yìn méjèèjì. So gbàtà máa fi dé, Làlá wa fẹ́ ṣe stage performance. Bó ṣe pè mí nìyẹn pé oyin, ṣé o máa ṣe? Mo ní màá ṣe. So wọ́n camp wa fún bíi 2 months, wọ́n fi ṣe training fún wa. A lọ perform ní Unilag.
Nífẹ̀ẹ́?
No, ní Ìkòròdú. Wọ́n ti wá, wọ́n ti ṣe, wọ́n ti ṣetán gan school gbà yẹn, àbí ṣọ́n ti ṣetán? Okay, before then mo ti shoot film mi. Mo ti shoot first film mi. Ọdún tí mo give up pé òkè mi ò ṣe mọ́, mo fẹ́ máa lọlé.
Kí ló mú yín give up lọ́dún náà?
Ó sú mi ni, ó sú mi. A máa lọ rehearsal, lọ rehearsal. In fact, ìgbà yẹn gan mi ti lọ rehearsal, mo ti sanwó freedom fún ọ̀gá mi. Mo sọ pé òkè mo ti free.
Lẹ́yìn ọdún mélòó?
Lẹ́yìn bíi ọdún 4.
Lọ́dọ̀ wọn, yes.
Ẹ lè ṣe major film kankan rí?
Major, ah, major waka pass la máa ń ṣe o, àbí major nurse. Nurse, wọ́n sì ń pè mí nurse títí ń lè wa.
Nọ́ọ̀sì nọ́ọ̀sì ṣáá.
Ẹ bí nọ́ọ̀sì àbí ọmọ kan, àfi ìjọ kan náà bí ọmọ àfíìsì ẹ̀rọ ṣe, "Àǹtí Oyin, what happen? Róò tẹ̀sán àwọn bú èbú nìkan ló máa ń fẹ́ kẹ́ ẹ̀kọ́ débẹ̀ kẹ́ bú èbú kẹ́ ẹ̀dẹ̀ lọ." Ní má bínú bí mo yẹ rí ni. Kò dé, gbogbo àwọn nǹkan yẹn, èmi nǹkan tẹ̀mí plan kọ́ ni mo kàn wọ́n pé, ah, bóyá kémi padà lọlé, bóyá kí n, ó kàn sú mi. Mo kàn pé ọ̀gá mi ní, "Bùrọ̀dá Kọ́lá, mo fẹ́ padà sí Ìlọrin." Ní kí ló dé? Mo ní ó ti sú mi, mo kàn ń gbowó lọ́wọ́ yòó ní ìyá lójoojúmọ́ ni, àwọn ló ń sanwó lé, ló ń san gbogbo nǹkan. Mi fẹ́ padà sílé o. Wọ́n ní fẹ́ padà sílé. Mo ní ẹ̀, mo ti di ẹrù mi already. Wọ́n ní ó dá Oyin, ó ṣe dúró kó wo ọdún yìí náà, kó wo bó ṣe máa rí.
Odidi ọdún kan tán.
Ní kí n tún wo ọdún yìí. Níjọ́ yẹ kí n máa lọ lé, tẹ́ bá níṣẹ́ pè mí láti Ìlọrin.
Nígbà tí ẹ ti wá, ẹ ti wọ́n ní kẹ́ lò bí ọdún kan kẹ́ tó padà sí Ìlọrin.
Bẹ́ẹ̀ ni.
Ṣọ́dún kan yẹn, kí ló wá ṣẹlẹ̀ láàrin ọdún kan yẹn?
Ẹ ṣe. Nínú ọdún yẹn, èmi tiẹ̀ ti give up, mo kàn pé ẹ ṣèbí ẹ ṣáà ní kí n ṣe ọdún yìí ni. Èmi àtàwọn ọ̀rẹ́ mi àyà kóra sílé, àyà fọ́tò, a ní lọ ibì kankan, kò síbi tá à ń lọ, a ṣáà máa wà nílé, a máa ṣe oríṣiríṣi. Àwọn ọ̀rẹ́ mi máa wá sọ́dọ̀ mi, èmi náà lọ sọ́dọ̀ wọn.
Àwọn ọ̀rẹ́ yín wò?
Ah.
Táwọn náà jó ní tíátà àbí bòmí làwọn wà?
Nígbà yẹn, ìkan nínú àwọn ọ̀rẹ́ mi, àjọ kọ́ṣẹ́ ni, àmọ́ àwọn tó kù, ìkan makeup artist, ìkejì, ìkan tó kù, òun ó ń ṣe business, but ìsìnyí ó ti dìyà alájẹ sí inú Màgódò, spa làwọn ṣe ń sìn. So gbogbo ìgbà yẹn, gbogbo wa ò tí ì mọ ibi tá à ń lọ náà, a kàn ṣáà jọ wà ní. Wọ́n sì mi kàn pè mí, wọ́n ní, "À, Oyin, retirement ti dé o, wọ́n ti san owó o." Mo ní, "À, ṣé kí n máa bọ̀ lọ́ní?" "Rárá o, kí ló fẹ́?" Mo ní, "Ah, kí ni mo fẹ́? Ẹ gbà mí, kí ni mo fẹ́? Ṣé kí ni mo fẹ́ mọ́tò ni?" Mo ṣáà ń sọ oríṣiríṣi. "Kí ló fẹ́?" Mo ní, "Wọ́n mi ṣé mo lè produce film?" Wọ́n ní, "Ẹ ṣé tó bá yẹ pé nǹkan tó fẹ́ nìyẹn, kò tí mọ̀ pé nǹkan tó fẹ́ gbà nìyẹn o." Mo ní nǹkan tí mo fẹ́ nìyẹn.
Sọfẹ́ fún ilé ẹ̀tọ́ tí yín ni pé tó no retirement mi o, ẹ̀tọ́ tiẹ̀ lórí ìyá dáadáa ni wọ́n.
Inú mi dùn bó ṣe fún mi lówó yẹn báyìí. Mi jẹ́ kò tí ì dá account mi tí mo ti bẹ̀rẹ̀ sí ń pè kiri, "Ẹ ọ̀gá mi, mo fẹ́ ṣe fíìmù lágbájá."
Ṣé story ti wà ńlẹ̀?
Kò sí story ńlẹ̀ o. Mo ní bọ̀ nǹkan tí mo ní story ńgbà yẹn tí mo fẹ́ ṣe, ṣùgbọ́n nǹkan tó ń ṣe mí, mo ti wà nínú production crew, mo ti rí bó ṣe ń ṣe, mo ti rí pé o kàn lè gbé story ẹ wá kó rò pé bóyá ó máa lọ. O kàn lè rò lórí ẹ pé, "Ah, mo mọ story yìí o, dandan ṣówó ẹ lè ṣe, ṣé ìwọ fúnra rẹ, ṣé acting ẹ lè gbé nǹkan tó ní o fẹ́ ṣe?" Mo wá pe ìkan náà àwọn ọ̀gá mi gbà yẹn, Adébáyọ̀ Tìjání, ní, "Bàbá Báyọ̀, ẹ wá fún mi story tẹ fi òpó máa fit mi tí mo máa ṣe tó dẹ̀ máa dà." Wọ́n ní tó bá yẹ pé nǹkan tó fẹ́, kò sí problem, jẹ́ ká ṣe screenplay. Mo dẹ̀ pé wọ́n, mo pa àwọn tó kọ́ mi iṣẹ́ náà, mo pe Muyideen Ọládàpọ̀ Lálá, àwọn ọlọ́padà direct film yẹn ní ọdún yẹn. Mo pe gbogbo wọn, Bàbá Báyọ̀ dẹ̀ sọ story, a dẹ̀ like ẹ̀ bá ṣe.
Ọmọ sì kówó lẹ̀.
Màmá kówó lẹ̀ o.
Mílíọ̀nù mélòó?
Ah, ẹ wo, mi ì lè dárúkọ ẹ̀.
Àmọ́ ó tó ṣe dáadáa.
Ó ṣe dáadáa. Bá ṣe produce Yèyé Oge ní ọdún yẹn tó jẹ́ first film mi.
Báwo ló ṣe wá lọ?
Ah, ó lọ dáadáa, dúpẹ́.
Ó ṣe dáadáa.
Ayé Marketer ni so.
Ṣe ẹ rówó, ẹ rérè?
Ah, mo ṣàmọ̀ pé lẹ́yìn Yèyé Oge ṣáà mi ṣáà ṣe fíìmù miss fún bí ọdún 2 kan ni.
Owó yẹn ń kọ́ṣẹ́ padà rí?
Mi ì mọ bówó yẹn, ah, kò tiẹ̀, ah, ó yé Ọlọ́run.
Nígbà tó wò wọlé?
Ah, kò wọlé.
Òkìkí ń kọ́ láti bẹ̀?
Òkìkí fẹ́ dé, ká ní pé owó wọlé tá a rí mi gbàǹdì.
Lẹ́sẹ̀kẹsẹ̀.
Torí pé mo rántí pé ìgbà tí part two fíìmù yẹn máa jáde, Òṣogbo ni mo wà. Mo lọ shoot fíìmù kan pẹ̀lú Làlá. Àwọn ọmọ kéèké tó ń wà ládùúgbò, wọ́n ń kọrin Yèyé Oge lé mi lẹ́yìn báyìí, tó ń pariwo Yèyé Oge lẹ́yìn. In fact, Làlá fúnra àwọn dọ̀là, wọ́n sì máa ń sọ kìíní yẹn pé, ah, kánú yín fi ìmí ìgbàǹdì ní táìmù yẹn.
Kò bá ti lọ jù báyìí lọ.
Kò bá ti lọ jù báyìí lọ.
Ayé pé owó tí màmá fún yín gbà yẹn, owó ẹ̀ náà lẹ́ẹ̀kan náà tán lẹ́ẹ̀kan náà.
Aya gbogbo ẹ̀ la fi ṣe fíìmù. A sì ṣe fíìmù tán, a sì gbowó ẹ̀ ló ní 50,000, ló ní 100,000, ló ní 20,000. Ọjọ́ 20,000 wà.
Mákẹ́tà.
Ọ̀, a ṣáà gbà kélekèle, a padà fi gbogbo ẹ̀ jẹun ni. So.
Màmá ò sì béèrè pé owó tí mo kó fún ẹ, bó ló ṣe ṣe?
On your own ló wà o. Mo ti fún ẹ ní nǹkan tó ló fẹ́.
Màmá nǹkan bá ti fún ẹ tí mọ́mísí mi, wọ́n máa ń nígbàgbọ́ nú mi. So ìgbà míì nǹkan tí wọ́n sọ wọn pé kíní yẹn kò lọ bó ṣe lọ, wọ́n máa ní, "Ah, mo mọ̀ pé ó ti máa gbìyànjú, mo mọ̀ pé ò kì í ṣọ̀lẹ."
Lẹ́yìn Yèyé Oge, mélòó wá ló ti tẹ̀lé?
Lẹ́yìn Yèyé Oge yẹn, mi ì padà ṣe film till bóyá bíi 2 years or 3 years after ni mo shoot Àápọn fún marketer kan. So lẹ́yìn Àápọn yẹn, mo padà ṣe Lẹ́gẹ́lẹ́gẹ́.
Àápọn bolówó ẹ̀ ti wá?
Marketer nìyẹn.
Ló wá gbélé ẹ̀ ń gbà yẹn.
Kò ń ṣe marketer tí ó ta Yèyé Oge o.
Kí ló kọ marketer ta Yèyé Oge? Ṣe é sọ àbẹ́?
Ẹ má jẹ́ n sọ.
Ẹ fò kọ bò láṣìírí.
Ẹ jẹ́ wò wọ́n láṣìírí, torí òun náà ń ṣèyàn burúkú bọ̀, ah, nǹkan tó gbogbo So lẹ́yìn yẹn, mo ṣe Àpọ̀n fún GB Films.
Ó ní bó ṣe jẹ́.
Lẹ́yìn yẹn, mo ṣe Lẹ́gẹ́lẹ́gẹ́ film. Owó mi ni mo fi ṣe yẹn fúnra mi gbà yẹn. Gbogbo yẹn mo ti ń à ń lọ location fún wa ní 2,000, 3,000, ó sì ń ṣẹlẹ̀ díẹ̀ díẹ̀, àti ń rí change díẹ̀ díẹ̀, ó ti ń fún wa lówó oúnjẹ díẹ̀ díẹ̀.
Ẹ ti ń gbowó.
So owó tá a bá ní personal, bóyá ẹ̀gbọ́n fún mi lówó, àti ń rí yẹn save. Owó change, àti ń fi yẹn wọ mọ́tò lọ location, àti fi ń gbọ́kadà. So lẹ́yìn Lẹ́gẹ́lẹ́gẹ́ yẹn, mo wá ṣe Ẹ̀já. Ìgbà tí màá fi ṣẹ̀já yẹn, nǹkan tí ń gbé pẹ́ẹ́lí díẹ̀. Ó tún wá lọ́rẹ̀ẹ́ mi kan tó máa ń ṣe equipment, tó máa ń fi equipment rent yẹn kàn pè mí pé, "Ah, Yorùbá film dẹ̀ wò ó ṣe, ṣùgbọ́n ẹ̀rù ń bò òun àti kówó òun lẹ́mí nídà kó àfùwà kémi náà kó àfùwà kájọ ṣe."
Ṣe ẹ collabo.
Bẹ́ẹ̀ ni, òun la fi ṣe Ẹ̀já yẹn. Lẹ́yìn Ẹ̀já, mo dẹ̀ tún ya Bestie Mi. Ìyẹn náà mo ṣe fún marketer ni, Integrity Films. Lẹ́yìn Bestie Mi, mo ṣe Má Lọ Mọ́. Ìyẹn mo ṣe fúnra mi, owó ara mi ni mo fi ṣe yẹn, Má Lọ Mọ́. Ìyẹn náà ló jáde recently. But lẹ́yìn Má Lọ Mọ́ báyìí, a ṣẹ̀ṣẹ̀ wá ṣe ìkan, but ìyẹn
Sinimá ni.
Bẹ́ẹ̀ ni. Ìmùlẹ̀ ni.
Màmá ń kọ́, ṣé àwọn náà ṣe ń support àbí?
Màmá ti retire, so kò ságbára púpọ̀ mọ́.
Bọ́ ṣe ẹ ti ń dá padà fún wọn díẹ̀ díẹ̀ ṣá?
Lágbára Ọlọ́run, kọ́ lóun máa fi rọ̀ mí lọ́rùn.
Alhamdulillah. Tá bá wò dára lára àwọn tí wọ́n lẹ́wà dára nídìí iṣẹ́ yìí, pé tá bá lóbìnrin rẹwà, ẹwà lójókòó yìí, pẹ̀lú gbogbo ẹwà yìí, pẹ̀lú nǹkan tí wọ́n là kọjá, bó ló ṣe rí bẹ́ẹ̀? Ṣé ẹwà yẹn, ṣé kò wúlò fún yín along that line, àbẹ́yìn lẹ́ ń ṣàwọn pé àyílọ́ o, mi fẹ́, bó ló ṣe jẹ́?
Kì í ṣe pé ẹwà ò wúlò o, ẹwà ní wúlò tiẹ̀, àmọ́ ìtọ́ tán tọ́ wa, ó fi ẹ̀rù sí wa lọ́kàn débi pé àwọn nǹkan kan wà tá à ní lè ṣe, àwọn nǹkan kan wà tó yẹ ká ṣe tá à ní lè ṣe, àwọn nǹkan kan wà tá a máa tẹ̀sẹ̀ bọ̀ wá wò pé, ah, hey. Ìjọ kan ti wà tí mo pa àwọn cousins mi, àwọn ẹ̀gbọ́n mi, àwọn step brothers mi, gbogbo wọn, mo fi wọ́n sí conference call. Mo ní mo fẹ́ borúkọ yín jẹ́. Wọ́n ní kí ló dé? Mo ní mo fẹ́ borúkọ yín jẹ́. Mo nítorí pé gbogbo yín ẹ̀ ràn mí látijọ́ yìí, but torúkọ yín bá bàjẹ́, gbogbo yín lè máa pè mí kọ̀ọ̀kan. Pípẹ́ tẹ́ ẹ̀ mọ̀ ń pè mí yẹn, tẹ́ ẹ̀ lè sọ pé àbúrò mi, báwo ló ṣe ń kó, báwo nílùú ṣe ń rí, báwo ni industry yín ṣe ń rí, ṣó nídìí ẹ̀pù wa?
Kí ló fẹ́?
Kí ló fẹ́?
Bí màmá ṣe béèrè.
Mo ní tí orúkọ bá bàjẹ́, tó má bẹ̀rẹ̀ sí ń gbé yín kiri, tọ́nà ọmọ Adégbèrò kan o, ó ti ṣe kinní kan, ó ti ṣe gbá o, fúnra rẹ̀ lẹ́wọ̀n pè mí pé àbúrò, kí ló sún ẹ débẹ̀? Ẹ̀hẹ́n, tó bá wá ti wá di kí ló sún ẹ débẹ̀, máa wá sọ kí ni mo fẹ́ tẹ́ ẹ̀ bí mi láti lẹ̀. So orúkọ yẹn, ó wà lára nǹkan tó máa ń, àwọn nǹkan míì wà tó yẹ pé kò bá ní lórúkọ jẹ́, kò ta kinní sí.
Tàbá wọn báyàn.
Ṣùgbọ́n a ò ní mọ̀ tá a bá dán wò. Ẹ̀rù òde nílẹ̀ jẹ́ kémi dán wò ń gbà mí. So ẹwà yẹn náà ń ṣe torí pé kò sí ni gbogbo bàtà ń ṣe one scene two scene gan, àárá àwọn tó ń wo fíìmù tó máa ní, "Ah, mo like ọmọ yìí, ah, ẹ bá mi fún ní nǹkan, ẹ bá mi send nǹkan sí Nàìjíríà fún, ẹ bá mi fún ní nǹkan báyìí."
Ṣẹ̀dẹ̀ ń rí gbà?
Mo rí, kí n má bóná Ọlọ́run mọ́ra. Ní gbogbo ìgbà tí ò tiẹ̀ tí so tí ò tiẹ̀ sọ orúkọ ara tèmi gan mọ́, tó máa sọ pé mo wo fíìmù, ẹ̀ máa wò pé irọ́ ló ń pa, fíìmù wo, ẹ dá mi mọ̀ ọ́nù fíìmù. Gbogbo ìgbà yẹn náà à ń rí nǹkan. In fact, ìgbà tí mo ya first film mi, Èyí Oge yẹn, mo gbà nǹkan. Àwọn èèyàn fi nǹkan ránṣẹ́ sí mi gan. Àwọn aráàlú òyìnbó fẹ́ràn iṣẹ́ wa gan.
Wọ́n máa ṣọwọ́ kúrú pa káre.
Bí ò tiẹ̀ ṣòwò, torí gbà yẹn mi ò ń gbowó, wọ́n máa sọ pé wọ́n fáwọn èèyàn, máa ní àbáwò lè ṣe ṣe wọ́n fi mi lówó bí a fún bí kọ́kọ́ fi fóònù ránṣẹ́, kọ́ faṣọ ránṣẹ́. Àwọn nǹkan tèmi bá ń rí gbà yẹn nìyẹn.
Ṣùgbọ́n tó jẹ́ kóríyá tójú wù ú.
Ah, ó jọ mí lójú gidi. A máa wò pé, ah, yín èmi náà, Oyin Adé, ah, ó dẹ̀ pé
Àwọn tó wá ń kọ́ṣẹ́ sìn sígbà tẹ̀yìn kọ, bó ló ṣe rí, kílẹ̀ ẹ̀ tó rọ, báwo ló ṣe ẹ̀?
Àwọn ọmọ ọlọ́mọ wọn kó spring sẹ́sẹ̀ ní wọn ráyé òṣì. Gbogbo ìtawà ṣe yẹn, kí ló kàn wọ́n?
Tó ń kọ́ṣẹ́ lọ́wọ́ ìbáyìí.
Àwọn ọmọọṣẹ́ mi, ọ̀gá tèmi ni wọ́n.
Èmi máa wá location, ọmọọṣẹ́ mi ni, ọmọọṣẹ́ ló yẹ kó máa wá mi kiri pé ṣe wà òkè, èmi máa wá kiri tá bá parí shoot. Ìjọ kan wọn ti parí shoot, gbogbo mọ́tò ti lọ, mọ́ wọ́ ọmọọṣẹ́ mi kiri, ó lọ sùn síbì kan. Kí ló kan ọmọ lọ́mọ kò ráyè.
Obìnrin àbọ́kùnrin?
Obìnrin. Ó lọ sùn ni mo wá ń wá kiri, bá a mú kọ́kọ́rọ́ mọ́tò bó bá tiẹ̀ ti wú.
Tó ń kọ́ṣẹ́ ni àbí?
Ó ń kọ́ṣẹ́ ni. Òun ò ráyè, wọn ò fẹ́ stress. Ìgbà táwọn à ń kọ́ṣẹ́, a máa fowó wa wọ mọ́tò lọ location. Owó mi ni máa fi jẹun, owó a máa dáwó hòtẹ́ẹ̀lì ni. Àwọn eléyìí, èmi ni máa gbé wọn, driver máa ṣe, wọ́n á tún sùn lẹ́gbẹ̀ẹ́ mi lọ, màá tún máa jí wọn pé ìwọ ló yẹ kó máa bá mi sọ̀rọ̀, à ń travel, ò ń sùn. Ẹ má bínú mà, mi máa wà wọ́n dé location, wọ́n á jẹ tàárọ̀, jẹ tọ̀sán, jẹ talẹ́.
Ìyá wa.
Tí n bá sùn lọ máa sùn.
Láti lè ṣe AK Media tá a ti ń ṣe Oyinmomo Àdó, wọn ní ká gbélé fún yín o pé ẹ ṣeun.
Ẹ ṣe gidi gan.
Ẹ bá kọjú ẹ báyìí.
Ó pọ̀, ó pọ̀.
Káwọn Oyinmomo ń lé.
Ṣé ẹ ti rí? Ṣé ẹ ti rí?
Àti rí.
AK Media ló fún mi o. Ẹ ṣe gidi.
Gbogbo ọ̀rọ̀ tá a sọ, tá a sọ, tá a gbé lọ, tá a gbé bọ̀ yìí, ọkọ ń kọ́, ọmọ ń kọ́?
Ah, Ọlọ́run á ṣe gbogbo ẹ̀ ní rọrùn.
Ọkọ ọṣọkọ ti wà, àbọ̀kọ ń bọ̀ báyìí?
Ẹ Ọlọ́run ti ń ṣe.
Àdúpẹ́.
Àti ń dúpẹ́.
Kàṣìmọ́ létí ọmọ náà láìpẹ́.
Lágbára Ọlọ́run kọ́lọ́run.
Ìbejì ní ọba aláwọ̀ àbí àti táyé lọ́rẹ̀.
Àmín, àmín.
Ọlọ́wọ́ ṣe yóò ṣe bẹ́ẹ̀ Tí wàá di àjílé bàbá àbejì tó ẹ̀yọ́ àti ẹ̀wà káàkiri àgbáńlá yìí, kí a tún máa lọ, ká tún máa lọ.
Kódà bó bá jẹ́ mẹ́ta.
Kí ni ìmọ̀ràn yín fún àwọn tó ń bọ̀ lẹ́yìn tí wọ́n ń wò yín gẹ́gẹ́ bí àwòkọ́ṣe? Kí ni ìmọ̀ràn yín?
Fún gbogbo ẹ̀yin ọ̀rẹ́ mi, ẹ̀yin àbúrò mi àtẹ̀yin ẹ̀gbọ́n mi tẹ́ ń bọ̀ lẹ́yìn tẹ́ fẹ́ ṣe irú iṣẹ́ yìí, Ọlọ́run á fi rọ̀ yín lọ́rùn, àmọ́ sùúrù ó ṣe pàtàkì gan, àti wípé ẹ kọ́kọ́ mọ̀ dájú pé ẹ nífẹ̀ẹ́ nǹkan tẹ́ fẹ́ ṣe yìí náà, torí tó o bá nífẹ̀ẹ́ takùn, like tó o bá ní passion fún, ó máa sú ẹ láàrin ọ̀nà, wàá dẹ̀ padà. So kọ́kọ́ mọ̀ lọ́kàn rẹ pé mo nífẹ̀ẹ́ iṣẹ́ yìí, kó wá fi sùúrù kún, kó tún wá fi ọ̀pọ̀lọpọ̀ ìrẹ̀lẹ̀ kún. Ah, industry wa, Yorùbá pàápàá, Yorùbá, ẹ mọ̀ pé Yorùbá ní àṣà, a dẹ̀ ní Ẹ̀hẹ́n, má wàá sọ ọmọlúwàbí yẹn nù tó bá ń bọ̀, kó rò pé torí pé bí o ti lówó lọ́wọ́, àbí torí pé o rẹwà, àbí torí pé o rò pé o ní talent, gbogbo ẹ̀ ló ń ṣiṣẹ́ fúnra wọn.
Àtúnlọ́mọlúàbí. Adéròmú Kazeem ní orúkọ tèmi. Ò lérò pé agbádùn Oyin Adé Adégbèrò dáadáa. Ṣé wọ́n ní ẹni tí ò bá gbọ́ tẹnu ẹ̀gàrá sọ pé ó ń pa á tó tòwe náà? Tí ẹ bá farabalẹ̀ wo ìfọ̀rọ̀wérọ̀, àwọn rí pé iṣẹ́ tíátà, iṣẹ́ tó lágbára tí ó làmìlaka dáadáa ní tó. Ọlọ́run bá ọba aláwòrán bí gbogbo ibi tí a bá pọ̀ sí, tá a bá tẹ̀ sí, tá a bá rìn sí, kí Ọlọ́run bá kí ó túbọ̀ máa kún gbogbo wa. Ẹ̀yin òbí náà tí wọ́n bá lọ́ọ́ fẹ́ ṣe nǹkan, ẹ̀yin náà ẹ wá wo, ẹ tọ́ wò, ẹ ti kún ọláyà tí ó kún Oyin Adé náà ni ó jẹ́ kí ó sì ti rí gbígbé sí báyìí tó dáa. Dúpẹ́ pé ó gbé síbi tí ó dáa. Adéròmú Kazeem ní orúkọ tèmi o, ọmọ Ọlámilẹ́kún, ọmọ Olùpàkó dáadáa, ọmọ Àjàlá irin, ọmọ Àjàlá ọ̀sọ̀, ọmọ Àjíbádé iléepo tó pupa sàárẹ̀ nílé ìyá o, ibẹ̀ náà nílé bàbá mi. Tí a bá dé Àlébù Ọya, ó dàbọ̀.